Lẹ́yìn nǹkan bíi oṣù 9 ikú gómìnà àná ní ìpínlẹ̀ Ondo, Olóògbé Olúwarótìmí Akérèdọ́lù, ayọ̀ abara bíntín, nǹkan ìdùnnú, nǹkan ire ó máa ṣẹlẹ̀ nínú ilé bàbá náà nígbà tí ìyàwó ẹ̀, ìyẹn arábìnrin Betty Anyanwu Akérèdọ́lù, tí ó gba oyè ọ̀mọ̀wé, ìyẹn doctorate degree, ní iléèwé Federal University of Technology and Agriculture, èyí tí wọ́n ń pè ní FUTA, tó wà ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Ní ọjọ́ Ẹtì, ìyẹn ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá lọ yìí, ó ní arábìnrin Betty Anyanwu Akérèdọ́lù, ìyẹn ìyàwó olóògbé Akérèdọ́lù, ni ló mà lọ parí ètò ẹ̀kọ́ láti gboyè dókítọ̀ èyí tó ti ń ṣe látọ̀pọ̀ ọdún sẹ́yìn, tó sì jẹ́ pé láti àsìkò yìí lọ, obìnrin náà ti di ọ̀mọ̀wé o, tó sì ti jẹ́ pé ó ti gba àwọn oyè ńlá téèyàn lè gbà lẹ́nu ẹ̀kọ́. Nígbà tí ó ń sọ̀rọ̀, ọ̀mọ̀wé Betty Anyanwu Akérèdọ́lù jẹ́ kó di mímọ̀ pé láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn lòun ti ń kẹ́kọ̀ọ́ láti gba ìmọ̀, láti gba oyè dókítà, ìyẹn oyè ọ̀mọ̀wé, ṣùgbọ́n tó ní ìdí tó fi pé òun tó báyìí ni pé ìjọba tóun àtọkọ òun ṣe, ìyẹn kóun ṣe jẹ́ obìnrin àkọ́kọ́, first lady ní ìpínlẹ̀ Ondo, kò fi bẹ́ẹ̀ fóun láàyè láti lọ sílé ìwé. Ṣùgbọ́n tó ní lẹ́nu àsìkò péréte tọkọ òun kú yìí, ó jẹ́ kóun tẹ̀síwájú nínú ẹ̀kọ́ náà, tóun sì ti ṣetán báyìí, tóun ti gba oyè ọ̀mọ̀wé. Nígbà tó wá ń sọ̀rọ̀, Betty Anyanwu Akérèdọ́lù wá ní ẹni tí òun yóò fi oyè ọ̀mọ̀wé tóun gbà ìsọrí ní Akérèdọ́lù ọkọ òun. Òun nítorí pé ńgbà tó wà láyé, òun gan ló gba òun nímọ̀ràn tó ti òun pé kó lọ kàwé gboyè ọ̀mọ̀wé, tó sì ló jẹ́ nǹkan ìbànújẹ́ ìpè lásìkò tí nǹkan ayọ̀ náà wá jáde, ọkọ òun kò sí ní ayé mọ́. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí ará ọ̀rẹ́ tó dúró tì í, pàápàá àwọn ẹbí Akérèdọ́lù tó dúró tì í, tó sì jẹ́ kó di mímọ̀ pé àwọn ò ní gbàgbé Akérèdọ́lù láé àti láéláé. Ní báyìí, ìyàwó olóògbé Rotimi Akérèdọ́lù, èèyàn gómìnà àná ní ìpínlẹ̀ Ondo, ó ti di ọ̀mọ̀wé báyìí o. Bẹ́ẹ̀ bá sì fẹ́ pé orúkọ tẹ́ ẹ̀ máa pè báyìí ni ọ̀mọ̀wé Betty Anyanwu Akérèdọ́lù.